Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àjọ SERAP ni wọ́n ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dáwọ́ ìwà kan dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí í ṣe gómìnà àná El-Rufai ló ti sọ di mímọ̀ pé òun yóò wọ́ àjọ ICPC lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe ṣe ìwọ́de sí ilé rẹ̀ lọ́nà àìtọ́. Ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé yóò tó ọdún 10 láti mú àdínkù bá àrùn Lassa fever. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìdílé tí ó ń léwájú láti pèsè Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú ni wọ́n ti rọ gómìnà láti tẹsẹ̀ dúró nípa ti òfin tí wọ́n fi de ìlànà náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn ajínigbé méjì ní ìpínlẹ̀ Ondo. Bákan náà, lẹ́ka ìròyìn eré ìdárayá, Emmanuel Adébáyọ̀ ló ti bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Àròkọ̀dáre. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ kan tí ń rí sí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọ ènìyàn tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, SERAP, ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pa á láṣẹ fún alákòóso fún ìkànsí ara ẹni àti ètò ọrọ̀ ajé ìgbàlódé, Bọ̀sún Tìjání, láti tẹsẹ̀ dúró nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú títojúbọ ìpè tí ó bá ń lọ láàrin àwọn ènìyàn méjì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí kò bá òfin mu ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí di mímọ̀ nínú àròkọ lẹ́tà yìí tí wọ́n fi léde ní ọjọ́ 21 oṣù kejì ọdún tí a wà yìí, èyí tí ó fi ojú léde ní àná. Níbẹ̀ ni adarí wọn, Kọ́láwọlé Olúwadáre, ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ náà ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbégi dínà irúfẹ́ ìwà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé irú eléyìí kò yẹ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wáyé lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kan ẹni tí í ṣe gómìnà àná ti ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, àti ẹni tí ń ṣe alábòójútó, ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ètò ààbò, Nuhu Ribadu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé El-Rufai ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun gbọ́ tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé kí wọ́n wá fi ọwọ́ òfin gbé òun, tó sì sọ di mímọ̀ pé bí àwọn ṣe máa ń ṣe rèé, gẹ́gẹ́ bí ó ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó fi di wípé wọ́n fi ẹ̀sùn náà kàn án. Ní báyìí, àjọ SERAP ni wọ́n ti wá fi èròǹgbà wọn hàn wípé irúfẹ́ ìwà yìí kò bójúmu tó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń palẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2027. Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ni ó ti sọ di mímọ̀ wípé òun fẹ́ gba owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 1 náírà lọ́wọ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu àti ohun tí ó fi ara pẹ́, ICPC, látàrí bí wọ́n ṣe ṣe ìwọ́de lọ sí ilé rẹ̀ lọ́nà àìtọ́, ilé rẹ̀ tí ó wà ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe kọ̀wé ẹ̀sùn yìí lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, El-Rufai sọ di mímọ̀ pé kí ilé ẹjọ́ sọ di mímọ̀ wípé ìwé àṣẹ tí wọ́n fi lọ tójúbọ ilé rẹ̀ ní kò bá òfin mu. Bákan náà ló ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò dára, àti wípé àwọn kọ́kọ́ wà tó jẹ́ wípé kò yẹ kí ó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé àjọ ICPC àti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìkọlù sí ilé Nasiru El-Rufai ní àárín ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Bákan náà ló rọ ilé ẹjọ́ wípé kí wọ́n pèsè àwọn ẹ̀rí àrídájú kan lórí ìgbésẹ̀ yìí tí wọ́n gbé sí ilé rẹ̀. Bákan náà ló ń béèrè fún bílíọ̀nù 1 náírà fún ohun ìbanilórúkọjẹ́ àti àwọn nǹkan mìíràn. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlájídé Idris, ni ó ti sọ di mímọ̀ pé àjọ náà ni wọ́n lè sọ di mímọ̀ pé àwọn lè mú àdínkù bá àrùn Lassa fever láàrin ọdún 10 sí ìgbà tí a wà yìí. Idris, ẹni tó mẹ́nu bà ọ̀rọ̀ yìí lásìkò tó jẹ́ àlejò lórí ètò amóhùnmáwòrán kan níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé láti ṣẹ́gun àrùn Lassa fever yóò gba àsìkò àti àwọn ọdún gbọrọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé tí òun ò bá fẹ́ tàn àwọn ènìyàn ni òun yóò máa sọ di mímọ̀ pé òun yóò mú àdínkù bá àrùn Lassa fever láàrin ọdún 2. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn kọ́kọ́ wà nípa àrùn yìí tí àwọn èèyàn kan mọ̀ wípé ó gba sùúrù, ó sì gba àwọn nǹkan kan láti kó gbogbo oògùn ìwòsàn rẹ̀ pọ̀, èyí tí yóò sì gba àwọn bíi ọdún 10. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àrùn Lassa fever ni ó jẹ́ èyí tí àwọn lè wòsàn, ṣùgbọ́n oògùn ìwòsàn rẹ̀ kì í ṣe ohun tí yóò yá ní kíákíá. Ìdílé tó ń léwájú láti pèsè ẹni tí ń ṣe Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú, ìdílé Fúṣẹ̀ngbùwà, ni wọ́n ti sọ dímọ̀ ní àná nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Dàpọ̀ Abíọ́dún láti gbé ẹsẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi de ìlànà àti yan Àwùjalẹ̀ tuntun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ náà, Abdulateef Owóyẹmí, ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ń retí èsì láti ọ̀dọ̀ àwọn, kódà àwọn èèyàn ti pè òun lọ́tùn, pè òun lósì, ṣùgbọ́n òun kò ní èsì kan tí òun fẹ́ fún wọn. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ààrẹ, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún, ní ìgbésẹ̀ náà wà lọ́wọ́ rẹ̀ láti tẹ̀síwájú nípa yíyan Àwùjalẹ̀ tuntun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Abdulateef Owóyẹmí ṣe ti sọ di mímọ̀ wípé àwẹ̀ Ramadan ló ti bẹ̀rẹ̀ yìí, àwọn sì ní ayẹyẹ ojúde ọba ní iwájú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn ń retí wípé kí ẹni tí ń ṣe Àwùjalẹ̀ tuntun ti wà ní ìkàlẹ̀ kó tó di àsìkò náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn fi àkókò yìí rọ gómìnà ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti tètè bá àwọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà kó tó di wípé ó pẹ́ jù. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn ajínigbé tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní agbègbè Àkúrẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn méjèèjì léde, Abubakar Sindiku àti Oliver Oko, ni wọ́n rí ọwọ́ tó ní agbègbè Sábó Sango ní ojú ọ̀nà Adó ní ìlú kan tí wọ́n pè ní Ìlàdó ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ṣe ti sọ dímọ̀ pé ọwọ́ bá àwọn afurasí méjì yìí nípasẹ̀ ikọ̀ tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú gbígbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn afurasí tí ọwọ́ bà náà ni wọ́n ti wà ní akóló àwọn ọlọ́pàá tí wọ́n sì ń ṣe ìrànlọ́wọ́ àti rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tó kù láti rí ọwọ́ tó àwọn ènìyàn tó kù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn nǹkan wọ̀nyí ni ó ní ṣe pẹ̀lú àwọn ohun tí àwọn èèyàn ti fi tó àwọn létí wípé àwọn ènìyàn kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá omi àlàáfíà ìlú rú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Emmanuel Adébáyọ̀, ni ó ti sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Àròkọ̀dáre ni kò tí ì ní ìfọ̀kànbalẹ̀ dáadáa níbi ìdíje English Premier League. Tolú Àròkọ̀dáre, ẹni tó pàdánù abala goléwòmí kí n gbà sí ọ lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Emmanuel Adébáyọ̀ tí ti wá sọ dímọ̀ sí iwájú wípé kò yẹ kó jẹ́ àsìkò yẹn ní Tolú Àròkọ̀dáre yóò máa pàdánù àǹfààní náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ó yẹ kó ní ìfọ̀kànbalẹ̀ ní iwájú àwọn ènìyàn tí ó bá ń kojú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àǹfààní abala goléwòmí kí n gbà sí ọ ó jẹ́ èyí tí ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.